Ọ̀dọ́mọkùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Yahalo Yahaarlo lórí ẹ̀rọ ayélujára Twitter, ó mà ti wọ wàhálà báyìí o, pẹ̀lú bá a ṣe gbọ́ pé gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Tóyìn Abraham, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tóyìn Aimakhu tẹ́lẹ̀ tàbí Màmá Rẹ̀, bọ́n ṣe ló ti fọlọ́pàá gbé ọmọkùnrin náà, tó sì jẹ́ pé lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, ọjọ́ kẹrin ni wọ́n ní Yahalo ló ti ń lò nínú àtìmọ́lé àwọn ọlọ́pàá fún ẹ̀sùn pé ó bà Tóyìn Aimakhu, Tóyìn Abraham lórúkọ jẹ́. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn níbi tí Tóyìn Aimakhu ti lọ fomijé sọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára pé nítorí pé òun ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé òun ni ẹni tó lè yí orílẹ̀-èdè padà, ìpè làwọn èèyàn ń gbé òun ṣẹ́bà nítorí pé ìlú le tí ìnira gba gbogbo ìlú. Tọkùnrin náà, ọ̀dọ́mọbìnrin náà sì jẹ́ kó di mọ̀ pé ìpè tán ṣẹ́ fóun ò tiẹ̀ dùn òun, ṣùgbọ́n bó tó ṣe ń gbé ọmọ òun ìyún rere ṣépè ló ń bí òun àti pé ló ń bí òun nínú, àti pé gẹ́gẹ́ bí abiyamọ òun kò ní gbà láti àsìkò yìí lọ mọ́ ìpè kí ẹnikẹ́ni kó máa bú, kó máa ṣépè tàbí sọ pé òun yóò pa ọmọ òun. Àsìkò tí Tóyìn Aimakhu sọ ọ̀rọ̀ eléyìí ìní Yahalo mà lọ kọ̀rọ̀ sábẹ́ wípé ṣé òun ló tún gbèjà Tinubu, òun ló ń sọ pé Tinubu ṣèlérí láti yí Nàìjíríà fún òun. Ó ní ikú ló máa pa ọmọ Tóyìn Aimakhu. Ọ̀rọ̀ igan ló mà bí Tóyìn Aimakhu nínú, tó sì jọ pé ó di mímọ̀ pé gbogbo ẹni tó bá tó ń sọ pé òun yóò pọ̀ ọmọ òun tàbí tó ń ṣépè fọmọ òun, òun yóò fi ẹni bẹ́ẹ̀ jófin. Yahalo wá sọ fún Tóyìn Aimakhu lẹ́yìn tó ṣépè fún pé ọmọ ẹ̀ yóò kú ni pé kó fi òun jófin, tó ìlérí tó ń lé pé òun yóò fún àwọn tó bá ń sọ pé ọmọ òun yóò kú jófin, kó fòun jófin. Tí Tóyìn Aimakhu sì sọ bí àwàdà lọ́jọ́ náà pé pẹ̀lú bó ṣe fẹ́nu ààrẹ sọ pé kóun fòun jófin, òun yóò kúkú fi jófin náà gẹ́gẹ́ bó ṣe wí. Ní báyìí wọ́n ti gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára pé àwọn ọlọ́pàá ti gbé Yahalo ní nǹkan bíi ọjọ́ 4 sẹ́yìn lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, tí ẹni tó gbé ọ̀rọ̀ náà sórí ẹ̀rọ ayélujára sì sọ pé màmá Yahalo ló kàn sóhun ìpè àwọn ọlọ́pàá tí Tóyìn Aimakhu pè iná gbọ́mọ òun, tí wọ́n sì fẹ̀sùn kàn pé ó ń ba Tóyìn Aimakhu lórúkọ jẹ́ lórí ẹ̀rọ ayélujára. Ní báyìí wọ́n ní Tóyìn Aimakhu, ìyún Tóyìn Abraham, ó ti fi ọlọ́pàá, ó ti fi gbé gbajúmọ̀, ó ti fi gbé ọ̀dọ́mọkùnrin kan lórí ẹ̀rọ ayélujára, ìyún Yahalo, nítorí pé ó ṣépè fún ọmọ ẹ̀ tó sì sọ pé ọmọ ẹ̀ ìyún Ire yóò kú.